Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akọ́láwọlé General Kollington Àyìnlá Lizzy wọ́n bọ̀ lọ́dọ̀ rẹ̀ báyìí báyìí tó bá ti kí àwọn àbá àtàn. Wọ́n kì í o bàbá mi bàbá mi.
Bàbá wa ń kí bàbá wa Alfulani, wọ́n sì lọ sí ìkàlẹ̀ àwọn bàbá wa àgbà tí ń jẹ́ àwọn àlùfáà wa. Wọ́n ń kí àwọn àgbàlagbà, Ọlọ́run kó jẹ́ kí a rí wọn pẹ́.
Àmín.
Wọ́n yà dábọ̀ wa Muhammad.
Sallallahu alayhi.
Àfa ìfà àfa ìdá. Nínú àwọn tó dáa tí wọ́n gbé wá sójú agbo ànábì, Golden Glory, ẹ̀jẹ̀ ara Mọ́gílá Flora yìí lónìí. 500, 200 wà.
Bàbá akọ́ni tí mi Àyìnlá.
Try and see, òun náà wà jẹ̀dí ni.
Kọ́lá òbí kí kíbúlà fújì.
Bàbá Alkhalili, ahlan wa sahlan.
Alájí sílẹ̀ lámàlá ìjà o. Mo wá kí bàbá mi, Jìbọ́lá làbẹ́gà fún kọ́lẹ̀ bẹ̀yàn. Ó yẹ jẹ́ kí bàbá wa kọ́ni tí mi Àyìnlá, bàbá wa bọ̀rọ̀ kìíní sójọ́ra wà bí ó jọ. Wọ́n pé ìjòyè yóò. Orí bàbá ọmọkùnrin tẹ bá tún fẹ́ kí bàbá Kollington ẹ wá máa sọ yí pé Kọ́láwọlé ṣe nǹkan lọ́jọ́ tẹ̀lé ńlá. Oya, nítorí bàbá wa Ṣéhù Sùlẹ́mọ́nà Fàrúkù, nítorí àní mi ò ṣe fẹ́ kọrin jù jọmọ táyé bí, nítorí tí bá tẹnu borí bàbá mi Kọ́láwọlé mi Kollington o. Ó yá tún ṣe báyìí. La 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 la.
O ṣeun, o ṣeun, o ṣeun, ti tó.
Ẹ mọ mi o, ẹ mọ mi o, ẹ mọ mi o, gbogbo nílùú lẹ́yìn ẹ mọ mi.
Ọmọ táyé bí yìí, ìdí máa jáde lẹ́nu rẹ̀ ó ju sáṣọ rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, ìyá kékeré Èkó.
Èyí tí ń jáde lẹ́nu rẹ̀ wàlẹ́ ó ju sáṣọ rẹ̀ lọ. Ọmọ bíbí rẹ̀ ní Ṣàgámù. Bàbá wa Kátìbí, bàbá wa Rẹ̀mílẹ́kùn Ṣùwáì, gbogbo yín ni mo kí o. Bàbá Kollington Àyìnlá, mo kí yín. Bàbá wa gbọ́ ọlọ́dán, mo kí yín púpọ̀. Mo kí Alhaji wa Suleiman Alawo Malaika, mo kí yín. Bóyá bisimilah, ẹ jẹ́ kojú àpò yìí firi. Ọtún yà dín ní ẹ máa bọ̀. Ọtún yà dín ní. Ọtún yà dín ní ó yẹ máa bọ̀ o. Àti gbogbo ẹ tó bá bá wọn wá. Ibi mọ́ṣáláṣí lókùtà dé yìí. Ojú iṣẹ́ gangan la dé yìí. Nígbà nítorí ẹ pariwo la dé yìí.
Àwọn àfáà kan lẹ́gẹ̀ẹ́ fèsì náà.
Báyìí báyìí àbí kámú àkàtì nàmbà wá sí. Transfer sí ìsínà láàfún ọ. Ìsínà láàfún ọ òrè. Transfer òrè 207544055. Ìsínà láàfún ọ. Owó àwọn afa owó àdúrà. Kálukú.
Èmi ló kù, Àríkẹ́ máa sọ̀rọ̀.
Ó yá báyìí ẹjọ́ gbogbo ẹni tó bá bá Lizzy wá. Ó yá jókòó. Ó yá jókòó ẹjọ́. Ó yá jókòó jókòó. Ó yá jókòó káwé káwé kìíní fún ẹ torí ẹlòmíì. Gbogbo àwọn tí wọ́n jókòó yẹn wà dìde. Ìbòrò yẹn dà. Lizzy Anjorin ní ká pe ẹni tó ń jẹ́ gbẹ́nu sí. Jọ̀ọ́ my dear please. Gbẹ́nu sí gbogbo Àpápá. Ó yẹ máa bọ̀ kíákíá ẹ jọ̀ọ́. Aláàjì wa ọlọ́kọ́ 50,000 naira wọn ṣáàtì fún wa ni.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọ́n ránṣẹ́ kalẹ̀ sí wa ní Lizzy Anjorin jíṣẹ́ fún wa ń sìn, wọ́n làwọn máa fún wa ní owó ₦4 million.
Allahu Akbar.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́ fún mọ́ṣáláṣí tá à ń kọ́, wọ́n làwọn máa fún wa ní ₦4 million.
Allahu Akbar.
Ọlọ́run jẹ́ ká pẹ́ lórí oyè o.
Àmín.
Bari ti dé. Ìyá wa Sàlámà Bẹ̀lídà. Mo ń bọ̀ sẹ́ẹ̀. Ìyá wa Sàláwà Bẹ̀ní wọ́n donate ₦20,000 fún wa.
Allahu Akbar.
Ẹ lọ fún wọn, ẹ lọ fún wọn. Àwọn Khalifa tó alhamdulillah. Mrs. Bakri. Oya ìbùdó náà dà. Oya bisimilah. Ìbòrùn.
Bọ̀rọ̀ Lizzy Anjorin odolóye tuntun, bọ̀rọ̀ kìíní of Nigeria la fi jẹ. Ẹ bá wa gbọ́ lọ́n tó bì. Kó má dorí tútù, kó má dorí fífọ́, kó má dorí tútù, kó má dorí tútù, kó má dorí fífọ́, kó má dorí tútù. Ìborí bọ̀rọ̀ kìíní of Nigeria. Kó má dorí tútù. Ìborí bọ̀rọ̀ kìíní of Nigeria. Má dorí tútù, kó má dorí fífọ́. Wọ́n ní kó má dorí tútù, kó má dorí fífọ́. Óyá ẹ bá mi ga alájà mi Àyíṣà.
Bàbá yóò bí ta. Bàbá mi.
Alájà Àyíṣà tù mí Lizzy Anjorin.
Gẹ́gẹ́ bí ṣe yín sà.
Bọ̀rọ̀ kìíní mi àdínní Àkànkẹ́. Àkànkẹ́ máa jẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.